Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni ó ti rọ àwọn ọ̀dọ́ láti gbé igi dínà àwọn ìwà tí ó lè mú ẹlẹ́yàmẹ̀yà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC ni wọ́n ti fi gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀ ètò ẹ̀kọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ léde. Ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ lórí bí nǹkan ṣe ń gbé owó lérí àti lórí ètò ààbò ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wá. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ti tako ìròyìn kan wípé wọ́n pẹ́ dé síbi ayẹyẹ kan tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rí òkú olórí ilé ìjọsìn kan ní agbègbè Àjàòkúta. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe eléré sísá àkàndá ẹ̀dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló tuntun gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Commonwealth Games tó ń lọ lọ́wọ́. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí rọ gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau láti tako ohun tó lè mú ẹlẹ́yàmẹ̀yà wá ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ ọ́ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n wà lẹ́yìn ìwà àti máa da ìlú rú kọ́ ni wọ́n ṣojú ìlú wọn tàbí ẹ̀sìn tàbí ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí 100 ti ẹni tí ń ṣe gómìnà, ẹni tó ti fi gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Plateau, Aṣòfin Jonah David Jang ní ìlú Jos. Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ pé àwọn ìran ìsìn yìí ni wọ́n gbọ́dọ̀ bà gbogbo àwọn nǹkan wọ̀nyí tó dàbí ègún jẹ́ nípa fífi ààyè gba àlàáfíà ọlọ́jọ́ pípẹ́. Ó ní àwọn oníwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn kò ní ẹ̀yà, ni wọn kò ní ẹ̀sìn kan, tí ó sì rọ àwọn ọ̀dọ́ lásìkò yìí láti gbé igi dínà irúfẹ́ ìwà yìí kí wọ́n sì fi ààyè gba àlàáfíà, gẹ́gẹ́ bí Kashim Shettima ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn obìnrin pẹ̀lú gbígbé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ èyí tí wọ́n fẹ́ fi ṣe wọ́n lọ́nà, tí ó sì sọ di mímọ̀ pé àwọn nǹkan tó ti ń wà nínú ìwé ìtàn ni wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti fi òpin sí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima wá rọ àwọn àgbààgbà láti tọ́ àwọn ọ̀dọ́ sọ́nà nípa ti ìwà ìforíjì àti àwọn nǹkan mìíràn tó lè mú kí ọjọ́ ọ̀la wọn kó dára. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti bẹ̀rẹ̀ àti máa fi àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn tí wọ́n fẹ́ díje dupò níbi ètò ìdìbò ọdún 2027 léde, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé èyí ni ó wáyé ní òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkọsílẹ̀ ètò ẹ̀kọ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima ni wọ́n ti fi léde fún gbogbo àwọn ènìyàn láti rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbéyẹ̀wò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì ní ibi ètò ìṣirò ní ilé ẹ̀kọ́ gíga Chicago ní orílẹ̀-èdè United States. Bákan náà ni wọ́n tún fi àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò agùnbánirọ̀ rẹ̀ ni wọ́n fi léde wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti sin ìlú lò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n fi ti ẹni tí í ṣe igbákejì rẹ̀, ìyẹn Kashim Shettima, ni wọ́n fi ti rẹ̀ léde. Bákan náà ni wọ́n fi ti àwọn ènìyàn míì tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò ọdún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà síta. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí ó fi ọ̀rọ̀ fífi igagbága pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan sílẹ̀. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Chike Okugbu, ni ó sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ó ti ń fi èsì sí ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nípa ti ìdíje lágbo ti ètò òṣèlú òṣèlú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wá lásìkò yìí ni ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe gbé owó lédè àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tó fi mọ́ àìsíṣẹ́ fún àwọn ènìyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó kan àwọn ará ìlú gbọ̀ngbọ̀ngbọ̀n, tó sì ń sọ di mímọ̀ pé àwọn ètò, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbájúmọ́, kó fi ọ̀rọ̀ ìfigagbága lágbo ti ètò òṣèlú kó fi wọ́n sílẹ̀. Ló fi bákan náà ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n di ipò ìjọba mú ni wọ́n tún gbọ́dọ̀ ṣe àwọn iṣẹ́ lé wọn lórí láti lè rí i pé àwọn náà ń ṣe ojúṣe wọn nípa ti ipa tí wọ́n ní nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, ni wọ́n ti tako ìròyìn kan tó dàbí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n onímọ̀ èdè Gẹ̀ẹ́sì wípé ọba aládé náà ni ó pẹ́ dé síbi ayẹyẹ kan èyí tí ó wáyé tí yóò sì tọrọ àforíjì. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé, ṣe ti sọ dímọ̀ wípé ó kù ìṣẹ́jú díẹ̀ kí ayẹyẹ náà kó gbìnàyà ní Aláàfin Ọ̀yọ́ dé síbi ayẹyẹ náà, tí ó sì ṣe àpèjúwe irúfẹ́ ìwà tí ẹni yìí wù sí Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí èyí tí kò dára tó sí ipò ọba ti Aláàfin Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ayẹyẹ náà ni ó yẹ kó wáyé ní aago 9 pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí ó yẹ kí wọ́n ti débẹ̀ kó tó di wípé wọ́n gbìnàyà nǹkan tí wọ́n ṣe ní ọjọ́ yìí. Ó ní Aláàfin Ọ̀yọ́ ló dé síbi ayẹyẹ náà nígbà tí aago 10 kù ìṣẹ́jú 5 kí ó lọ lò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú ìpè Aláàfin Ọ̀yọ́ ni wọ́n sọ di mọ̀ pé wọ́n débi ayẹyẹ náà ní kan bíi aago 2 kọjá, aago 12 kọjá ìṣẹ́jú 20. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé Aláàfin Ọ̀yọ́ ló jẹ́ kí àwọn èèyàn dúró fún wákàtí 3 kí wọ́n tó lè gbìnàyà ayẹyẹ yìí. Ẹni tí wọ́n ṣe Da Silva yìí ló ti sọ di mímọ̀ pé eléyìí kò dára tó sí Aláàfin Ọ̀yọ́. Bọ̀dé Dúrójayé ni ó ti wá jáde láti wá sọ di mímọ̀ pé eléyìí kò ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan èyí tí arákùnrin yìí náà sọ pé kò rí bẹ́ẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé ó yẹ kó mọ bó ti ṣe máa sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣe àwárí ẹnìkan tí ó jẹ́ olórí ilé ìjọsìn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Reverend Francis Samuel Ọpẹ́yẹmí Oyètòrò, tí ó jẹ́ olórí ilé ìjọsìn St Paul Parish, Ayétòrò Gbẹ̀gẹ́dẹ̀ ní Àjàòkúta. Wọ́n ní kó tó di wípé wọ́n ṣe àwárí òkú rẹ̀, ó jẹ́ ẹnìkan tí ó gbé ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́ ní Yàgbà, ní ìjọba ìbílẹ̀ Yàgbà. Wọ́n ní ẹni tó wá láti ìlú Ayétòrò ní ìjọba ìbílẹ̀ Ìjùmọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn tó fi iṣẹ́ rẹ̀ lẹ̀ ní ọjọ́ tí à ń wò yìí ló di wípé àwọn èèyàn kan dá ẹ̀mí rẹ̀ légbodò lọ́jọ́ 29 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn afurasí agbésùmọ̀mí kan ni wọ́n kọlù ú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lásìkò tí ìròyìn jáde, wọn kò tí ì mọ ìdí pàtàkì tí wọ́n fi ṣekú pa ẹni yìí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ní nǹkan bí aago 9:30 ọjọ́ yìí ni àwọn gbọ́ ìròyìn yìí ni pé wọ́n ti rí òkú rẹ̀ níbi tí wọ́n fi sí ní agbègbè kan ní agbègbè ilé ojú ọ̀nà ilé ìjọsìn náà ní Àjàòkúta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun ni. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ síwájú láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá wípé iṣẹ́ ìwádìí ló ti ń tẹ̀sí ọwọ́ iwájú, tí wọ́n sì ṣèlérí láti rí àwọn tó ṣiṣẹ́ láabi èyí mú lọ́rùn ọwọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Ogazi ni ó ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje eré sísá tí àwọn ọkùnrin tó lọ lọ́wọ́lọ́wọ́ níbi ìdíje 2026 Commonwealth Games. Ogazi, ẹni tí ó ṣe dáadáa tí yóò sì la ẹnìkan tí ó wá láti orílẹ̀-èdè Trinidad Tobago, Jeremy Richard, láti gba àmì ẹ̀yẹ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni yìí ló parí, ló tètè parí kó tó di wípé wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ella ni òun náà gba àmì ẹ̀yẹ bronze, nígbà tí ẹlòmíì tún gba àmì ẹ̀yẹ silver níbi ìdíje èyí tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Scotland.
Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti wọ̀nyí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan ìkànnì ṣe wa o. Ire o, ire kàbìtì.